Olódùmarè ni. Àmì lòun èmi làmì. Àyànmọ́ ògo ogún mi ni. Ẹ̀dá ẹ̀mí ló fi ṣèránṣẹ́ mi. Àkọ́rí ìran mi ojú ògo rẹ̀ ni. Mo ní mi iye ẹ̀ nínú. Ẹni ò rí mi kò rí nǹkan kan. Ẹni tí ò rí mi kò rí nǹkan kan. Ẹni tí ò rí mi kò ríṣẹ́ Ọlọ́run. Ẹni tí ò rí mi kà kò rí nǹkan. Ẹni tí ò rí mi kò rí nǹkan. Ó fọ́jú. Ẹni tí ò rí mi kò ríṣẹ́ Ọlọ́run. Kò rọ́lọ́dúnmáre ó dá mi bí òun. Ẹni tí ò rí mi kò rí nǹkan kan. Ẹni tí ò rí mi kò ríṣẹ́ Ọlọ́run. Ẹni tí ò rí mi kò rí nǹkan kan. Ẹni tí ò rí mi kò ríṣẹ́ Ọlọ́run.
Ẹni tí Ẹni tí orí wọn pa, á jẹ́ kó rí nǹkan kan.
Ẹni tí ò rí mi kò rí nǹkan kan.
Àmì làwa jẹ́ sí wọ àmì. Bẹ́ẹ̀ ni rẹ̀ ló ń jẹ́ káyé wa o. Ọlọ́run làmì. Àmì ló ń fa mí wá o. Ayé àtọ̀run làmì yẹ. Aṣẹ̀dá ni àmì. Ọ̀rọ̀ rẹ̀ ló jẹ́ ká máa wà. Ọlọ́run là. Ọlọ́run làmì o. Tó bá ṣàmì Ọlọ́run ló ṣe o. Tó bá sọ pé àmì Ọlọ́run ni o. Àmì o Ọlọ́run ni. Àmì orí wa, àmì ìrìn àjò, àmì.
Hallelujah. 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 Ẹ jẹ́ á gbàdúrà orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹni mọ Ísírẹ́lì, a gbé ọ ga torí pé Ọlọ́run ni ọ́. A yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ ńlá tó fún wa ní àkókò yìí. A gbé ọ̀gá fọwọ́ agbára, a gbé ọ̀gá fọwọ́ àánú, a gbé ọ̀gá fọwọ́ ògo. A sì gbé ọ̀gá fọwọ́ ẹwà ìwọ Jésù Kristi. Ẹni mọ Ísírẹ́lì, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ìwọ tó pọ̀ nípa àtàgbà lórúkọ Jésù, Olúwa gbà yín. Bàbá, ìwọ la tọ̀ wá láàárọ̀ yìí lórúkọ Jésù, Olúwa na agbára. Ọwọ́ agbára ńlá lórúkọ Jésù, Olúwa nà jáde. Ọwọ́ ìṣẹ́gun ńlá lórúkọ Jésù, Olúwa nà á. Jésù, ìwọ ló níṣẹ́ láàárọ̀ yìí, ó yá ṣiṣẹ́ rẹ. Ìwọ la fẹ́ kó ṣiṣẹ́, Olúwa ṣiṣẹ́ rẹ. Nínú ayé àwọn èèyàn yìí tó gbẹ́kẹ̀lé ìwọ Jésù. Nínú gbogbo ojú tó wojú rẹ lónìí, Olúwa ṣiṣẹ́ rẹ. Bá ọkàn pàdé, jẹ́wọ́ agbára. Láàárọ̀ yìí a ó sì yìn ọ́ lógo. Gbogbo ọlá àti gbogbo ìyìn yóò sì jẹ́ tiẹ̀. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí o. Oore ọ̀fẹ́ lẹ́ẹ̀kan sí. Mo ní gbogbo ìgbà tí èèyàn bá wá síwájú Ọlọ́run, oore ọ̀fẹ́ àtàánú lèèyàn rí gbà. Ẹ o, Ọlọ́run ọba tó ju gbogbo ọba lọ, alágbára gbogbo, ọba tí ẹ pé kì í rẹ̀ tí kì í sú, ọ̀rọ̀ rẹ̀ ò sú. Mo tún fẹ́ wí fún láàárọ̀ yìí. Ẹ ká dúpẹ́ pé ó tiẹ̀ ní ààyè fún wa. Ọlọ́run, mo gbé ọ ga torí pé o ní ààyè fún mi. Olúwa, mo yìn ọ́ torí pé o fẹ́ mi. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o. Kí ní fi san orí rẹ? Kí ní fi dúpẹ́ àánú rẹ lórí ayé mi gbogbo? Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ bá mọ inú rò kó yẹ kó mọ̀ pẹ́ dùn. Ẹ ká mọ inú rò láàárọ̀ yìí, ká wo orí tí Ọlọ́run ti ṣe lórí ayé wa gbogbo. Ọba tó ń pa á mọ́, ọba tó ń dá wa sí, ọba tí òjòjú tì wá, ọba tí ò jẹ́ káyé kẹ́gàn wa sẹ́. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run mà ṣeun o. Ọba tó pọ̀ nípa tàgbára. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká fi gbogbo ògo fún Ọlọ́run yìí, gbogbo ọlá fún Jésù yìí, gbogbo ìyìn fún. Òun lọ́pẹ́ yẹ, òun ni ìyìn yẹ. Dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Olúwa, mo gbé ọ ga, Olúwa, mo yìn ọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o. Dúpẹ́ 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 dúpẹ́. Dúpẹ́ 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 dúpẹ́. Mo fẹ́ kó mọ oore Jésù. Mo fẹ́ kó mọ oore Jésù. Olúwa mà ṣeun. Jésù ṣé o.
Lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù máa ṣe o. Màá fi, màá fi, màá fi fún Jésù. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yìí. Kò gbowó kò gbòbí bóyá ń bá fún ló ṣe. Màá fi, màá fi fún Jésù tó gbà mí là. Màá fi, màá fi, màá fi fún Jésù. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yìí. Kò gbowó kò gbòbí bóyá mo bá fún ló ṣe. Màá fi, màá fi fún Jésù tó gbà mí. Ayérayé màá fi, màá fi, màá fi fún Jésù. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yín. Kò gbowó kò gbòbí bóyá ń bá fún lówó sá. Má fi fún Jésù tó gbà mí là. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣẹ̀dá rẹ. Ìran mi kò ṣe yí. Ó gbowó kò gbòbí bóyá ń bá fún lówó sá. Máa fi, máa fi fún Jésù tó gbà mí là. Máa fi, máa fi, máa fi fún Jésù. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yín. Gbogbo owó kò gbòbí bóyá ń bá fún lówó sá. Máa fi, máa fi fún Jésù tó gbà mí là. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Olóore mi, olóore mi o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olóore mi ní gbogbo ọ̀nà sẹ́. Olóore mi o. Kí ni kí ní bá fi san ọ́ fún ọ o? Ah, bàbá olóore mi. Ó ṣe bá kí ní bá fi san fún ọ o. Oore tó ṣe bàbá olóore mi o. Óyá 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 bàbá mi máa olóore wa. Jésù olóore mi o. Ó ṣe bàbá kí ní bá fi san fún ọ o.
Jésù láàárọ̀ yìí. Ó ṣeun fún mi. Ọpẹ́ lèèyàn ń dún níwájú rẹ̀. Ó ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe. Bàbá ṣeun fún mi. Ó yá, ó fún mi lọ́mọ. Yes. Ó fún lálàáfíà o. Ohun ayé kò lè ṣe. Olúwa ti ṣe fún mi. Ó ohun táyé kò lè ṣe fún mi. Olúwa ti ṣe fún wa. Ó yá, ohun ayé kò lè ṣe. Bàbá ti ṣe fún ọ. Ó yá, ó yá, ohun ayé kò lè ṣe. Ayérayé ti ṣe òkun. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, yóò lè ṣe. Olúwa ti ṣe fún mi. Ó yá, ohun ayé kò lè ṣe fún mi. Olúwa ti ṣe fún. Ó yá. Ó yá, Olúwa ti ṣe fún wa. Ohun ayé kò lè ṣe. Bàbá ti ṣe fún mi. Ohun ayé kò lè ṣe. Bàbá ti ṣe fún mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, kò lè ṣe. Olúwa ti ṣe fún. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ohun ayé kò lè ṣe. Bàbá ṣe fún wa. Dúpẹ́ lọ́wọ́ Jésù kó mọ̀ ṣe o. Ọba tó pọ̀ nípa àtàgbára, ọba tí ò fi ọ́ sílẹ̀ fún ìgbà kan rí. Ọba tó dùn tì ọ́ tilétilé tẹbí tará. Ẹni tó jẹ́ alágbára fún ọ. Ẹni tó jẹ́ bí ìrànlọ́wọ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó máa ṣeun. Olúwo ṣeun lórí ayé mi sẹ́. Olúwa, mo gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ tó fún mi. Olúwa, mo yàn ọ́ fún àǹfààní àǹtàní tí mo rí gbà. Bàbá, ó máa ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa sọ fún Ọlọ́run, Ọlọ́run tá a bá rí gbogbo mo ti ṣe sí ọ láàárọ̀ yìí, ẹ má dáríjì mi. Olúwa, dárí àṣídì mi gbogbo jì mí. Jẹ́ n rí àánú rẹ gbà. Ẹ kó porúkọ Jésù dáadáa. Olúwa, dárí àṣídì mi jì mí. Olúwa, jẹ́ kí n rí àánú rẹ gbà. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ẹ́. Gbogbo àbàwọ́n mi gbogbo, Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ẹ́. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù dáadáa mi tó wà sẹ́. Olúwa, dẹ̀jẹ̀ rẹ lé mi lórí. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí mọ́. Porúkọ Jésù sẹ́. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí mọ́. Wẹ̀ ẹ̀rí mi mọ́. Wẹ̀ ọkàn mi mọ́. Sọ mí di ènìyàn ọ̀tun. Porúkọ Jésù. Olúwa, dẹ̀jẹ̀ rẹ lé mi lórí. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó wọnú ọkàn mi. Ó yá, ó yá, ó yá, ó yá. Porúkọ Jésù sẹ́. La predoko paliawa. Porúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù wọnú ọkàn mi wá. Ṣe àtúnṣe lónìí. Ẹ̀jẹ̀ Jésù wọnú ayé mi wá. Ṣe àtúnṣe lónìí. Wẹ̀ ọkàn mi, wẹ̀ ara mi. Sọ́kàn mi di ọ̀tun. Orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ ńlá rẹ tú mi ṣe. Orúkọ Jésù sẹ́. Kọ́lọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Olúwa, sọ mí di ènìyàn ọ̀tọ̀. Wọnú ọkàn mi wá. Báyà bàbá ó ṣàkàyàbà. Wọnú ọkàn wa wá. Gbàkóso, gba ìjọba ọkàn wa. Orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, orúkọ Jésù. Ẹ ká sọ fún Ọlọ́run láàárọ̀ yìí. Olúwa, ẹ̀mí mímọ́ yóò wọnú ọkàn mi wá. Ẹ̀mí tí ń wù Ọlọ́run. Ó ní tí ọ̀nà yẹn bá ti wù Ọlọ́run. Ohun tó á di pé if your way please the Lord. Ọ̀tá ẹ̀kọ́ ni ìṣòro. Ọlọ́run ọgbọ́n là ń bá deal. Once our way is right with God. Ọ̀tá kékeré ni ìgbà tó Ọlọ́run yẹn bá ti wù Ọlọ́run. Ìgbà tó bá sọ fún Ọlọ́run, Ọlọ́run mú ọ̀tá ẹ̀kọ́. Ìṣẹ́jú kan ni yóò mú kúrò.
Ṣùgbọ́n nígbà tí ọ̀nà tiwa gan ò bá wù Ọlọ́run, báwo Ọlọ́run ṣe fẹ́ ràn lọ́wọ́? Ẹ ká porúkọ Jésù. Olúwa, jẹ́ kí ọ̀nà mi wù ọ́. Ẹ̀mí mọ́ kọ́ mi máa ṣe. Porúkọ Jésù. Olúwa, jẹ́ kí ọ̀nà mi wù ọ́. Ẹ̀mí mọ́ kọ́ mi máa ṣe. Bá agbára olùfisùn wí lórí ayé mi. Ẹ kò porúkọ Jésù. Olúwa, bá agbára olùfisùn wí lórí ọ̀nà mi gbogbo. Ẹ kò porúkọ Jésù sẹ́. Olúwa, bá agbára olùfisùn wí. Ẹ̀mí mọ́ wọnú ọkàn mi ṣàtúnṣe. Tú mi ṣe, tú ìwà mi ṣe, tú èrò mi ṣe. Porúkọ Jésù láàárọ̀ yìí. Olúwa, tú ìwà mi ṣe. Olúwa, tú èrò mi ṣe. Hai makali pauri saida. Porúkọ Jésù dáadáa. Olúwa, tú ìwà mi ṣe. Olúwa, tú èrò mi ṣe. Olúwa, tú ọkàn mi ṣe. Ẹ̀mí má jọba nú ọkàn mi. Bó da gàbàgàbà. Ẹ̀mí má jọba nú ayé mi. Masoto la gàbàgàbà. Porúkọ Jésù. Porúkọ Jésù. Kí ẹ̀mí má kó wá jọba nú ọkàn rẹ sẹ́. Jésù wá jọba nínú ayé mi. Ó Jésù wá jọba nínú ọkàn mi. Ó tó àkókò. Jésù wá jọba. Jésù wá jọba lórí iṣẹ́ mi. Jésù wá jọba nínú ọkàn mi. Ó tó àkókò. Jésù wá jọba. Jésù wá jọba lórí ilé mi. Jésù wá jọba nínú ọkàn mi. Ó tó àkókò. Jésù wá jọba, ó wá jọba sá. Jésù wá jọba nínú iṣẹ́ mi. Óyá, óyá, óyá. Jésù wá jọba nínú ọkàn mi. Ó tó àkókò. Jésù wá jọba, ó wá jọba sá. Jésù wá jọba nínú ilé wa. Jésù wá jọba nínú ọkàn mi. Bàbá, ó tó àkókò. Jésù wá jọba, ó wá jọba, ó tó àkókò. Jésù wá jọba, ó wá gbàṣẹ ṣe. Ó tó àkókò. Jésù wá jọba, ó wá ṣe ìyanu. Ó tó àkókò, bàbá. Jésù wá jọba, ó yá gbàdúrà. Ó tó àkókò. Jésù wá jọba, ó wá ṣiṣẹ́ agbára. Ó tó àkókò, bàbá mímọ́. Jésù wá jọba, gbàdúrà sẹ́. Ó tó àkókò. Jésù wá jọba, sọ bẹ́ẹ̀. Ó tó àkókò. Jésù wá jọba, ó yá o. Ó tó àkókò. Jésù wá jọba, gbogbo ẹ̀mí ẹ̀ paramọ́. Ó tó àkókò, bàbá. Jésù wá jọba, sọ bẹ́ẹ̀ sẹ́. Ó tó àkókò. Jésù wá jọba.
Orúkọ Jésù, Olúwa wọnú ayé mi wá. Gbàjọba lọ́wọ́ agbára òkùnkùn. Olúwa wọnú ayé mi wá. Gbàjọba lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Olúwa wọnú ayé mi wá. Gbàjọba agbára ayé. Olúwa tó àkókò wọnú ayé mi wá.
Mẹ́rí ìjọba rẹ sítàlẹ̀ àbọ̀ kàpáòrì ṣáìdà. Mẹ́kọ̀ wọnú ayé mi wá sẹ́. Rántí pé ìjọba rẹ̀ ìjọba àlàáfíà ni. Ó yá kí Jésù kó wọnú ọkàn rẹ wá. Olúwa wọlé wá, àkókò tó. Wọnú ọkàn mi wá sẹ́. Gba ìjọba. Ríkà Paulu ṣáìdàbà. Olúwa wọnú ọkàn mi wá. Gba ìjọba lórí ilé mi. Làpẹ́rù sí tẹlẹkàpá. Ó yá, ó yá, gbàdúrà. Olúwa wọnú ọkàn mi wá. Jésù sọ̀kalẹ̀ wá. Ó yá, ṣàkóso ilé mi, ṣàkóso ọ̀nà mi, ṣàkóso ayé mi, ṣàkóso iṣẹ́ mi, ṣàkóso èrò mi. Àní kó gbàdúrà kí Ọlọ́run kó ṣàkóso ọkàn rẹ lónìí, kó wọnú ọkàn rẹ wá, kó wọnú ayé rẹ wá. Olúwa wọlé wá nú agbára. Ríkà Pauli kálíkálíà. Ó yá, sọ fún Ọlọ́run. Ọlọ́run pa ukapa lísètèlíàbà rẹpàkúta. Ọkàn mi ṣípà fún ọ. Olúwa máa bọ̀ nínú agbára ńlá, máa bọ̀ nínú ìyanu ńlá. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa gbàdúrà. Alágbára tí ń ṣèjọba èyí tí ń mú ayé rẹ lẹ́rú. Alágbára tí ń ṣèjọba èyí tí ń fari sẹ́yìn lórí ayé mi. Alágbára tí ń ṣèjọba èyí tí ò jẹ́ ńlá làáfíà. Fẹ́rọ́ọ̀ ó ṣèjọba lórí àwọn ọmọ Ísírẹ́lì, ó dà wọ́n ríboríbo ní. Àǹdàlẹ̀ àbàwò takaya Áàbù màúdà káfà ó ṣèjọba, kò jẹ́ kí ọkàn balẹ̀. Ẹ porúkọ Jésù. Manina máa ń tòtòlì kàtà ropetolikaba wọ́n kàtà yaba. Gbogbo agbá tí ń ṣèjọba tí ò jẹ́ kí ọkàn mi balẹ̀ ní kàdàbà ó káfáyà. Ẹni tí ń ṣèjọba ọ̀nà rẹ̀, ẹni tí ń ṣèjọba ayé rẹ̀, èyí tí ò jẹ́ kó lálàáfíà. Ẹ porúkọ Jésù dáadáa. Ó yá, agbára náà kó sọnù, ìjọba yẹn kó bàjẹ́ lórí ayé mi. Ìwọ ìjọba àṣetì, ìwọ ìjọba àmúbọ̀ rí kàtàlíàbọ̀ èyí tí ò jẹ́ kí ọkàn balẹ̀. Porúkọ Jésù, kí alágbára kó sọ ìjọba nù, agbára ọ̀tá kó bọ́ sọnù lórí ayé rẹ sẹ́. Lépèròsẹ tẹlẹbọ màtólíkà pátálábà rẹpẹtọlíkàbà rẹpẹtọlákàbà màtótólíkẹlẹbọ. Óyá, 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 rọpòtò. Kọlọ́run kó bẹ̀rẹ̀ sí rọ̀ wọ́n lóyè lọ́wọ́lọ́wọ́ ní orúkọ Jésù. Kó gbàjọba, kó gbàjọba, kó gbàjọba, kó gbàjọba, kó gbàjọba, kó gbàjọba ní orúkọ Jésù. Gbàjọba lálágbá tí ń ṣàkóso ayé mi. Orúkọ Jésù, gbàjọba lọ́wọ́ agbára tí ò jẹ́ kí n rí tèmi ṣe. Ó yá, gbàdúrà. Olúwa gbàjọba lọ́wọ́ agbára tí ò fẹ́ kí orí ọ̀nà yọ. Ó yá, ó yá, orúkọ Jésù láàárọ̀ yìí. Olúwa gbàjọba ní orúkọ Jésù. Màtótólekaba màtólíàkàpáyàbá màsúdẹ̀kalaba. Ó yá, orúkọ Jésù. Màsótótótólékaba. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, agbára ńlá kan wà, agbára tó ń dogun dúró. Agbára ńlá kan wà, bàbá gbé wọ̀ mí o bàbá. Agbára ńlá kan wà, agbára tó dogun dúró. Agbára ńlá kan wà, bàbá gbé wọ̀ mí o bàbá. Agbára ńlá wà, agbára tó ń dogun dúró. Agbára ńlá kan wà o, bàbá gbé wọ̀ mí o bàbá. Agbára ńlá kan wà, agbára tó ń dogun dúró. Agbára ńlá kan wà o, bàbá gbé. Óyá, óyá. Agbára ńlá kan wà, agbára tó ń dogun dúró. Agbára ńlá kan wà, bàbá. Óyá lórí iṣẹ́. Agbára ńlá kan wà, agbára tó ń dogun dúró. Agbára ńlá kan wà o, bàbá. Óyá, óyá. Agbára ńlá kan wà, agbára tó ń dogun dúró. Agbára ńlá kan wà o, bàbá. Óyá lórúkọ Jésù. Agbára ńlá kan wà, agbára tó dogun dúró. Agbára ńlá kan wà, óyá. Agbára tó fi lu àlùyọ láyé. Agbára ńlá kan wà, agbára tó ń dogun dúró. Agbára ńlá kan wà o, bàbá. Ó gbé wáyé rẹ̀ sẹ́. Agbára ńlá kan wà, agbára tó ń dogun dúró. Óyá. Agbára ńlá kan wà, Fàyàṣẹ́ agbára ńlá kan wà. Agbára tó ń dogun dúró bóyá agbára ńlá kan wà ó bá lórúkọ Jésù. Agbára ńlá kan wà. Agbára tó ń dogun dúró. Agbára ńlá kan wà. Bàbá gbé wọ̀ mí o bàbá. Ó yá agbára ńlá kan wà. Agbára tó ń dogun dúró. Agbára ńlá kan wà. Bàbá gbé óyá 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 agbára ńlá kan wà. Agbára tó ń bogun wíṣẹ́. Agbára ńlá kan wà. Bàbá gbé wọ̀ mí o bàbá. Óyá óyá agbára ńlá kan wà. Agbára tó ń dogun dúró. Agbára ńlá kan wà. Bàbá gbé wọ̀ mí o bàbá. Ó ńlá kan wà. Agbára tó ń dogun dúró. Agbára ńlá kan wà o. Bàbá gbé wọ̀ mí o bàbá. Bàbá gbé wọ̀ mí o bàbá. Óyá bàbá gbé wọ̀ mí o. Óyá kó gbé wọ̀ kó wọlé rẹ. Bàbá gbé wọ̀ mí o bàbá. Agbára Ọlọ́run lórúkọ Jésù. Bàbá gbé wọ̀ mí o bàbá. Agbára tó ń já ìdè, tó ń tú ìdè. Bàbá gbé wọ̀ mí o bàbá. Agbára àṣeyọrí láyé. Bàbá gbé óyá óyá lórúkọ Jésù. Bàbá gbé àì màsáyàbà óyá óyá lórúkọ Jésù. Óyá óyá lórúkọ Jésù. Bàbá gbé wọ̀ mí o bàbá. Ayé rẹ kó gbàgbára. Óyá óyá bàbá gbé agbára Ọlọ́run. Óyá óyá lórúkọ Jésù. Bàbá gbé tilétilé, tọmọtọmọ, tẹbítará. Bàbá gbé óyá óyá lórúkọ Jésù. Ayàkàtàyà bàbá gbé wọ̀ mí o bàbá. Ayé mi kó gbàgbára. Ríkà pàtọ́yà. Bàbá gbé wọ̀ mí o bàbá. Agbára Ọlọ́run ó yá lórúkọ Jésù. Bàbá gbé wọ̀ mí o bàbá. Agbára ńlá rápàtà. Bàbá gbé wọ̀ mí o bàbá. Ó yá kó wọnú ilé rẹ lọ. Agbára ńlá. Bàbá gbé ó yá gbàgbára sẹ́ẹ̀. Ai màsáyà. Bàbá gbé wọ̀ mí o bàbá. Ó yá ó yá lórúkọ Jésù. Bàbá gbé wọ̀ mí o bàbá. Agbára tó ń dógun dúró. Bàbá gbé wọ̀ mí o bàbá. Agbára tó ń bógun wíṣẹ́. Bàbá gbé wọ̀ mí o bàbá. Agbára tí ń lànà níbi tí ò sọ́nà. Bàbá gbé wọ̀ mí o bàbá. Agbára ìyanu, agbára ìwòsàn. Bàbá gbé wọ̀ mí o bàbá. Kó wọnú ilé rẹ, kó wọnú iṣẹ́ rẹ. Bàbá gbé wọ̀ mí o bàbá. Ó yá kó wọlé lórúkọ Jésù. Gbé wọ̀ mí o bàbá. Béèrè fún agbára Ọlọ́run. Agbára tí ń gbé ogun mì. Agbára tí ó fọ lóhun tó ń béèrè fún láyé. Agbára tí ó ju òní. Agbára tí ó jẹ́ ó débi tó yẹ tó fẹ́ dé. Ọ̀pọ̀lọpọ̀ kan rore ni. Ayé ò jẹ́ kí ire bà lọ́wọ́. Ẹ porúkọ Jésù. Agbára tí mú ayé ẹni ṣàṣeyọrí. Agbára tí mú ayé ẹni lu àlùyọ. Wọnú ayé mi. Agbára tí ń bógun ọ̀tá wí. Wọnú ọ̀nà mi sẹ́. Olúwa wọ ayé mi ní agbára ńlá. Agbára tí ń tẹríba fún ọ̀rọ̀ rẹ. Lórúkọ Jésù dáadáa. Olúwa wọnú ọkàn mi sẹ́. Jẹ́ kí agbára ńlá rẹ kó bàlẹ́ ayé mi. Jẹ́ kí agbára ńlá rẹ kó wọnú ọkàn mi lọ. Ríkà kálí abapọ̀ tayabọ̀. Porúkọ Jésù sẹ́. Agbára tó fi débẹ̀. Agbára tó fi máa ṣe. Ìwọ agbára yìí. Ó yá wọnú ayé mi sẹ́. Olúwa gbé agbára ńlá wọ̀ mí. Olúwa gbé agbára ńlá wọ̀ mí. Olúwa gbé agbára ńlá wọ̀ mí. Agbára tó ba iṣẹ́ òkùnkùn jẹ́. Agbára tó jí ìmọ̀ òkùnkùn dòfo. Ìwọ agbára ńlá yìí wọnú ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa porúkọ Jésù. Ẹ má jẹ́ kí ayé mi kó ní ìsinmi. Ìwọ ọkàn mi ní ìsinmi látòní lọ. Gbogbo agbára tó ní kó máa sá kíjokíjo. Agbára tó ní kó máa sá káàkiri. Porúkọ Jésù. Olúwa jẹ́ kí ọkàn mi kó ní ìsinmi. Ìwọ agbára tí ò fẹ́ kí ọkàn mi ní ìsinmi lórí ọmọ, lórí iṣẹ́, lórí ìrìn àjò mi gbogbo. Porúkọ Jésù kí agbára náà kó wọlẹ̀. Ìsinmi Ọlọ́run kó wọnú ayé rẹ lọ. Porúkọ Jésù dáadáa.
Lápàkọ́tàyàbà. Agbára tó ń bọ́ ọdún àṣeyọrí, tó ò fẹ́ kó láṣeyọrí láyé, kí agbára náà kó ṣègbé. Olúwa fún mi ní ìsinmi, ìsinmi lápàtólíàbà. Olúwa fún ọkàn mi ní ìsinmi. Orúkọ Jésù dáadáa. Kọ́lọ́run kó fún ọ ní ìsinmi láàárọ̀ yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, orúkọ Jésù. Olúwa gbọ́ àdúrà mi. Máa sọ tótólikálá bàbá. Orúkọ Jésù, Olúwa dáhùn ẹ̀bẹ̀ mi sẹ́. Olúwa gbọ́ àdúrà mi, kí làdúrà rẹ? Olúwa gbọ́ àdúrà mi, mo fẹ́ ṣe àṣeyọrí. Olúwa gbọ́ àdúrà mi, mo fẹ́ tẹ̀síwájú nínú rere. Olúwa gbọ́ àdúrà mi kí ọkàn mi balẹ̀. Mẹ́kọ̀ọ́ orúkọ Jésù dáadáa. Olúwa gbọ́ àdúrà mi kí ilẹ̀kùn ńlá kó ṣí. Ẹ pọ̀ orúkọ Jésù. Ai makari pàwọ́rì ṣáìdà. Olúwa gbọ́ àdúrà mi. Lambaraba títàlẹ́bà. Ó yá, gbàdúrà, gbàdúrà. Olúwa gbọ́, Olúwa gbàdúrà àwọn èèyàn yìí. Àdúrà rẹ kó gbà. Morúkọ Jésù. Matolia kapalaba masutotolikaba pàrọ̀ tekelebo. Olùkọ́run kó gbọ́ àdúrà rẹ lónìí, kí ilẹ̀kùn rẹ kó ṣí sílẹ̀. Olúwa kó gbọ́ àdúrà rẹ lónìí, kí ọ̀nà àbáyọ rẹ kó là. Orúkọ Jésù, ẹni tó pọ̀ nípa àtàgbà, àdúrà mi jó gbà. Olúwa gbọ́ àdúrà mi. Olúwa gbọ́, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, orúkọ Jésù. Agbára olùdènà, agbára olùdènà lórúkọ Jésù kó bàjẹ́ lórí ayé mi. Mo ní Ọlọ́run bó ṣe wà, ó fẹ́ fún ọ níre ni. Ọlọ́run ò kò ń lówó, kò lo nǹkan kan. Ìwọ ló fẹ́ fún. Ẹ porúkọ Jésù. Agbára olùdènà lórúkọ Jésù di asán lórí ayé mi. Ipa olùdènà kó bàjẹ́. Ìwọ ilẹ̀kùn ògo ṣí sílẹ̀ fún mi látòní lọ. Agbára olùdènà èyí tí ń dènà rí ayé rẹ, agbára olùdènà èyí tí ò fẹ́ kí ayé rẹ kó rí ìyanu, ẹ porúkọ Jésù. Agbára náà kó bàjẹ́. Agbára tí ń dènà rí, agbára tí ń dènà ògo, agbára tí ò fẹ́ kó láṣeyọrí, ìwọ agbára yìí ó yá sọnù lórí ayé mi sẹ́. Agbára olùdènà bàjẹ́. Ìwọ lẹ̀kùn ńlá ṣí. Porúkọ Jésù dáadáa. Agbára olùdènà lórúkọ Jésù. Màsọ́tò lókàpá labredokaba mazototolaba mayeketeleba masototolikaba repetolaba madoketelebo. Óyá óyá lórúkọ Jésù. Agbára olùdènà kó bàjẹ́ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, wá fọ̀rọ̀ mi ṣèyanu o, bàbá, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Ó yá o, bàbá mímọ́, wá fọ̀rọ̀ mi ṣèyanu o, wá fọ̀rọ̀ mi ṣèyanu lórúkọ Jésù Kristi, lágbára Jésù Kristi, wá fọ̀rọ̀ mi ṣèyanu, wá fọ̀rọ̀ mi ṣèyanu o, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Ayé sọ pé ó ti parí, wọn ló ti tán sẹ́. Ó lórúkọ Jésù Kristi, lágbára Jésù Kristi, wá fọ̀rọ̀ mi ṣìyanu. Gbogbo ènìyàn sọ pé ọlọ́lá nìyá. Gbogbo ènìyàn sọ pé ọlọ́lá nìyá. Bàbá jẹ́ kọ́lá rẹ̀ hàn nínú ilé mi ò bàbá. Gbogbo Olúwa, jẹ́ n láṣeyọrí láyé, jẹ́ n láṣeyọrí lórí ọmọ, má jẹ́ n ṣe tì. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Mani anamahunda kapa ó sàkáyà. Olúwa, jẹ́ n láṣeyọrí láyé lórí ìrètí mo wà yìí. Ẹ má fún mi ní àṣeyọrí, má jẹ́ n ṣe tì. Nántàlẹ́ ababọ́kà payagaba. Morúkọ Jésù, Olúwa, fún mi ní àṣeyọrí láyé, lórí ọmọ, lórí iṣẹ́, ní gbogbo ọ̀nà gbogbo. Àní porúkọ Jésù bí tó wà, ò ní ṣe tì, ò ní bàtì. Ẹ porúkọ Jésù. Ayagabagabagaba. Olúwa, jẹ́ kí àṣeyọrí kó jẹ́ tèmi. Ẹ porúkọ Jésù. Olúwa, jẹ́ kí àṣeyọrí kó jẹ́ tàwọn ọmọ mi. Àní lórílẹ̀‐èdè tí mo wà yìí, ní gbogbo ọ̀nà mi gbogbo. Ọlọ́run, lanu rẹ kó gbàdúrà lórúkọ Jésù. Agbára àṣeyọrí ní kàpáàlì àgàbà ètí ń sọ ayé ẹni di rẹ, agbára àṣeyọrí ètí ń ná orí ẹni sókè, agbára àṣeyọrí ètí ń lànà níbi tí ò sí ọ̀nà, agbára àṣeyọrí ètí ń mú ayé ẹni ayé ẹ lọ́wọ́, ó yá, ó yá, kó wọnú ayé rẹ lọ. Ríkà pàkọ́tà yàrá ẹ̀ mọ́jẹ́ kí n láṣeyọrí láyé lórí ìdáwọ́lé mi gbogbo. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Porúkọ Jésù. Gbogbo agbára tí ń fa ayé mi sẹ́yìn, gbogbo agbára tí ń dá mi padà, ẹ porúkọ Jésù, agbára náà kó bàjẹ́. Agbára tí dá ọ̀nà mi padà, ibi tó yẹ kó ti kọjá àti ẹ̀ tó lọ bẹ̀rẹ̀, now you begin again. Lórúkọ Jésù, púrọ́kàtàyàbà, lórúkọ bàjẹ́. Agbára tí ń fa ayé mi sẹ́yìn, agbára náà kó pòórá. Ẹ porúkọ Jésù dára. Ó yá, lórúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo agbára tí ń fa ayé mi sẹ́yìn, gbogbo agbára tí ń fa iṣẹ́ mi sẹ́yìn, gbogbo agbára tí ń fa ọ̀nà mi sẹ́yìn, Ọlọ́run, gbàdúrà láàárọ̀ ẹ̀. Olúwa, bà agbára náà jẹ́. Ó yá, gbàdúrà ní orúkọ Jésù. Màtólíà kàpáyàbà màrún kàpáyàbà. Agbára tí ń fa ayé rẹ sẹ́yìn, agbára tí ń fa àṣeyọrí sẹ́yìn, ní orúkọ Jésù, ìwọ agbára yìí lórí ayé mi bàjẹ́, lórí iṣẹ́ mi bàjẹ́, lórí ọ̀nà mi bàjẹ́. Orúkọ Jésù dára. Agbára tí ń fa eré ayé mi sẹ́yìn, ní orúkọ Jésù, agbára tí ń fa àṣeyọrí mi sẹ́yìn, ìwọ agbára yìí ní gbogbo ọ̀nà tó ti ń ṣẹ́ lórí ayé mi, ní gbogbo ọ̀nà èyí tó ti dó tì mí, ìwọ agbára yìí ní orúkọ Jésù ti Násárẹ́tì, ó yá kó bàjẹ́. Agbára tó dó ti ayé àwọn èèyàn yìí, èyí tí ò fẹ́ kó láṣeyọrí ohun rere, agbára tí ò fẹ́ kó láṣeyọrí ohun rere, agbára tí ò fẹ́ kí ayé rẹ kó láṣeyọrí ohun rere, agbára tí ò fẹ́ kó ró ohun rere, agbára tí ò fẹ́ kó gba ohun rere, agbára tí ò fẹ́ kó débi ohun rere lónìí, ní orúkọ Jésù ti Násárẹ́tì, agbára náà kó bàjẹ́. Ó yá, ó yá, yí dànù. Olùgbàlà, yí dànù. Olùgbàdúrà lórúkọ Jésù. Ẹ̀ má bà agbára náà jẹ́ lórí ayé mi. Agbára tí ò fẹ́ ṣeré, agbára tí ò fẹ́ kí n ṣeré, agbára tí ò fẹ́ kí n pọ̀ sínú rere, agbára tí ò fẹ́ kí n débi ayọ̀ mi, àní gbàdúrà. Agbára tí ò fẹ́ kó rí gbà, agbára tí ò fẹ́ kó wọ ibi rere lọ, ìwọ agbára yìí lórí ayé mi lónìí, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Àní gbàdúrà. Ẹ̀ má yí dànù. Màsó tó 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 dá repetolekete repetolekaba mazotoliaba repetotoliaba. Ó yá, bàgbà náà jẹ́, bàjẹ́, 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 bàjẹ́. Gbogbo ìmọ̀ òkùnkùn tí ò fẹ́ kí n ríre gbà ní àárọ̀ yìí, Olúwa bàjẹ́. Agbára tí ò fẹ́ láṣeyọrí, agbára tí ò fẹ́ kí n débi ayọ̀ mi, ìwọ agbára yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ pòórá lónìí, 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 ẹ pòórá lónìí ní orúkọ Jésù. Ìwọ agbára yìí lórí ayé mi, ẹ pòórá lónìí. Ìwọ agbára yìí lórí ọ̀nà mi, ẹ pòórá lónìí. Agbára tí ò fẹ́ kí rí rẹ, agbára tí ò fẹ́ kó ṣe rẹ, agbára tí ò fẹ́ kọ́kàn rẹ balẹ̀, agbára tó fi ẹ̀tọ́ rẹ dùn ọ́ ní orúkọ Jésù, agbára tí ò fẹ́ kó wọ bí ayọ̀ lọ, ìwọ agbára yìí ní orúkọ Jésù, èyí tí ń ṣe bàjẹ́, ìwọ agbára yìí, èyí tí ń ṣe fàsẹ́yìn, ìwọ agbára yìí, èyí tí ń ṣe ìdádúró ní orúkọ Jésù ti Násárẹ́tì, Olúwa bá agbára náà jẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run kò dìde kó tú àwọn ọ̀tá rẹ̀ ká. Ọlọ́run kò dìde kó tú àwọn ọ̀tá mi ká. Àwọn tó Ká láàárọ̀ yìí. Ọlọ́run kò dìde tó tú àwọn ọ̀tá rẹ̀ ká. Ó yá, àwọn tó kórìíra rẹ̀, àwọn tó kórìíra rẹ̀, kí wọ́n sá lọ lọ́dọ̀ rẹ̀. Àkókò ti tó. Ọ̀tá olubi, ọ̀tá olùdènà, ẹ palẹ̀ mọ́. Ọ̀tá àṣetì, ọ̀tá àmúbọ́, abaṣẹ́ jẹ́, adaṣẹ́rú, óyá óyá, ẹ palẹ̀ mọ́. Óyá, lórúkọ Jésù ni mo wí. Ìwọ àìsàn nínú àgọ́ ara, nínú egungun, óyá óyá, palẹ̀ mọ́. Àlejò ni ọ́, jáde síta. Ọlọ́run dìde tó tú àwọn ọ̀tá mi ká. Àṣetì, Ọlọ́run kó dìde kó tú àwọn ọ̀tá rẹ̀ ká. Bàbá, àwọn tó kórìíra mi, àwọn tó kórìíra mi, kí wọ́n sá lọ lọ́dọ̀ mi. Óyá óyá, kọ́lọ́run kó dìde, óyá kó tú ọ̀tá àṣetì. Bàbá mímọ́, Ọlọ́run kó dìde kó tú àwọn ọ̀tá mi ká. Óyá o, Ọlọ́run kó dìde kó tú àwọn ọ̀tá rẹ̀ ká. Àwọn tó kórìíra mi, àwọn tó kórìíra mi, kí wọ́n sá lọ lọ́dọ̀ mi. Aya gàdáyà bá ṣáàtàyà, ìmọ́lẹ̀ rẹ kó tàn, kó tàn fáyé rí. Ai màṣádàdàyà ó tẹ̀kẹ̀lẹ̀ bá àdọ̀wọ́bò ògo ènìyàn kó parẹ́ lórúkọ Jésù. Àdọ̀wọ́ ògo ayé rẹ kó parẹ́. Àdọ̀wọ́bò ògo kó parẹ́ lórúkọ Jésù. Lórúkọ Jésù láwí. Bàbá, Ọlọ́run kò dìde kó tú àwọn ọ̀tá mi ká. Bàbá mímọ́ o, Ọlọ́run kò dìde kó tú àwọn ọ̀tá rẹ̀ ká. Óyá óyá, àwọn tó kórìíra rẹ̀, àwọn tó kórìíra rẹ̀, kí wọ́n sá lọ lọ. Óyá óyá óyá, Ọlọ́run kò dìde kó tú àwọn ọ̀tá mi ká. Bàbá, Ọlọ́run kò dìde kó tú àwọn. Óyá, kan sá lọ sẹ́ àwọn tó kórìíra mi. Óyá óyá, àwọn tó kórìíra mi, kí wọ́n sá lọ lọ́dọ̀ mi. Ó di dandan kọ́tá rẹ kó gbági, wọ́n gbági ńlá, kó fèrè fẹ́, kó fẹsẹ̀ fẹ́ nínú oṣù yìí ni. Ọ̀tá tó dúró ti ayé rẹ kó lọ. Ai mọ̀kálì àbá ó ṣàtà, kọlọ́run kó gbá wọn níyì. Óyá óyá, lórúkọ Jésù. Ai, lórúkọ Jésù. Lórúkọ Jésù. Màáyàbá, lórúkọ Jésù. Màtálíàbà, agbára tí ń bẹ ní orúkọ Jésù. Ai, orúkọ tí ń bẹ, orúkọ ńlá ni lórúkọ Jésù. Ní ìgbà kẹfà, lórúkọ Jésù. Mànyányàdàbà, lórúkọ Jésù. Ogun rẹ kó wọlẹ̀, ṣàmín. Ogun rẹ kó sálọ, ṣàmín. Ogun rẹ kó fi ọ́lẹ̀, ṣàmín. Lórúkọ Jésù, ire kó wọlé, ayọ̀ rẹ kó dé. Óyá óyá, lórúkọ Jésù, ọ̀nà àbáyọ rẹ kó là. Mandala bàbá sàtólíàbà rẹpẹtọtẹlíkẹtẹlẹbà ọ̀ṣàtàyàbà. Mo gbàdúrà ní rẹpàlíkẹtẹlẹ ẹ̀yà ṣẹdá lórúkọ Jésù ti Násárẹ́tì. Ayàkàtìyàbà, óyá óyá, ó di dandan ni, ó di dandan níṣẹ́. Ọlọ́run kò dìde kó tú àwọn ọ̀tá rẹ̀ ká. Ọlọ́run kò dìde kó tú àwọn ọ̀tá rẹ̀ ká. Àwọn tó fọwọ́sowọ́pọ̀, àwọn tó kórìíra mi, àwọn tó kórìíra mi, kí wọ́n sá lọ lọ́dọ̀ mi. Ẹ porúkọ Jésù. Ìfọ ogun tó fọwọ́sowọ́pọ̀ lórí ayé mi, Olúwa tú wọn ká. Ọ̀pọ̀lọpọ̀ ológun ti fi
Nàìjíríà lẹ̀. Mo sì lérò pé gbogbo èèyàn tí ń bẹ náà àdúrà Nàìjíríà ni wọ́n. Bẹ́ẹ̀ ni, torí pé ẹ̀ ń gbọ́ nǹkan tí wọ́n sọ. Ọ̀pá mo ti fi Nàìjíríà lẹ̀ nísìnyí o. Mi ọkàn mi wá balẹ̀ báyìí ni kí n máa gbáládùn lọ ni. Ẹ àmì wọrí o. Àwọn agent wa ní àwọn agent wa, wọ́n á báṣẹ́ lọ. Mọ́ àwọn tó wà nílé àti àwọn agent àdúgbò bẹ́ẹ̀ yẹn. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ogun tó fọwọ́sowọ́pọ̀, ẹ ò agbára tó fọwọ́sowọ́pọ̀ lórí ayé mi, ipákípá tó fọwọ́sowọ́pọ̀, Olúwa tú wọn ká. Ẹ má da èdè wọn rú. Ohun tó náà kọ́ ṣe fún èèyàn nìyẹn, ó tú wọn ká. Kò sọ pé wọ́n á pa wọ́n, ó kọ́ tú wọn ká, ó dèdè wọn rú, ọ̀rọ̀ wọn ò yíra wọn mọ́. Ìgbà tó lọ́wọ́ bá tú wọn ká, ó dán kán mú ẹ̀jẹ̀ ara wọn, ó dán kán jẹ ara wọn. Wọ́n á ṣìṣe ni. Ìgbà tó lọ́wọ́ bá tú ọ̀tá rẹ̀ ká, ó kò sí, wọ́n á mú ẹ̀jẹ̀ ara wọn, wọ́n á sì jẹ ara wọn. Tó nígbà tí ìtúká bá dé bá wọn, wọ́n á kọ ẹ̀yìn síra wọn ni. Ẹ porúkọ Jésù. Ogun tó fọwọ́sowọ́pọ̀, ogun lé bàbá, ètò parapọ̀ mọ́ ogun lé ìyá, ogun lé ọkọ, ètò tó gbéná wá, ríkàtáì masáìdàbà ó tàyàbà. Wọ́n yẹ lórúkọ Jésù, Olúwa tú wọn ká, tó ogun ayé mi ká. Ẹ gbàdúrà, Olúwa tú wọn ká, Olúwa tú wọn ká, Olúwa tú wọn ká, Olúwa tú wọn ká, Olúwa tú wọn ká. Àní kó porúkọ Jésù, Olúwa tú wọn ká, Olúwa tú wọn ká. Rópè tó lè kaba. Àní kó gbàdúrà, Olúwa tú wọn ká. Porúkọ Jésù náà, Olúwa tú wọn ká. Àní porúkọ Jésù, ẹ̀ má tú wọn ká, tú ogun ayé mi ká. Olúwa tú wọn ká. Ogun tó fọwọ́sowọ́pọ̀ lórí iṣẹ́ mi gbogbo, ètò fọwọ́sowọ́pọ̀ lórí ọmọ gbogbo, ẹ gbàdúrà láàárọ̀, Olúwa tú wọn ká. Ìsinmi kó dé bá mi. Olúwa tú ogun mi ká. Agbá tó fọwọ́sowọ́pọ̀ nítorí ayé mi ní orúkọ Jésù, ohun tó fọwọ́sowọ́pọ̀ lórí ọ̀nà mi gbogbo, ẹ má tú wọn ká. Àní gbàdúrà, Olúwa tú wọn ká, tó ogun ayé mi ká. Olúwa tú ká láàárọ̀ yìí, Olúwa tú ká. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Àní pé orúkọ Jésù, Olúwa dìde, mú mi lọ síbi ayọ̀ mi wà. Olúwa dìde, mú mi lọ síbi àṣeyọrí ayé mi. Olúwa dìde, Olúwa mú mi lọ síbi àṣeyọrí mi sẹ́. Ó di dandan, ayé rẹ ò gbúdọ̀ ráhùn mọ́. Ẹ porúkọ Jésù, ayé mi ò gbúdọ̀ ráhùn, kò gbúdọ̀ ráhùn ohun rere mọ́. Olúwa mú mi kọjá lọ níbi tí àṣeyọrí mi wà. Wáyé mi ò gbúdọ̀ ráhùn rere mọ́. Ẹ porúkọ Jésù pé ayé rẹ ò gbúdọ̀ ráhùn rere mọ́. Rí pàtólíkàbà máa sọ tó tolékẹ́bọ̀. Ó dà kó ní tiẹ̀, ó dà kó débi ayọ̀ rẹ. Porúkọ Jésù sẹ́, ìwọ ayé mi ò gbúdọ̀ ráhùn rere mọ́. Ìwọ ọ̀nà mi ò gbúdọ̀ ráhùn rere mọ́. Ire kó dìde fún ayé mi, ire kó dìde fún ọ̀nà mi. Ẹ gbàdúrà morúkọ Jésù dáadáa bí tó wà pé ayé rẹ ò gbúdọ̀ ráhùn rere ní orúkọ Jésù. Rí pàtólẹ́kàbà, ire kó wọlé tó ayé mi wá. Máa sọ tó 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 lé abá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Máa sọ tó tó lé gabọ́. Ó yá, ó yá, ó yá. Lépèrò sọ́tò lábà. Ire kó wọnú ọ̀nà rẹ. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere. Sọ bẹ́ẹ̀, jìnnà rere, jìnnà rere, jìnnà rere. Ó yá, jìnnà rere. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere. Sọ bẹ́ẹ̀, jìnnà rere. Ó di dandan kó jìnnà sáyé rẹ sẹ́. Jìnnà rere lórí ọmọ. Ó yá, jìnnà rere. Ogun àṣetì jìnnà sáyé mi. Jìnnà rere. Ó yá, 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 ó yá. Jìnnà rere. Àṣetì ní gbogbo ọ̀nà. Ai masada, jìnnà rere. Ó yá, ó yá, ó yá, ó yá lórúkọ Jésù. Jìnnà rere. Ogun àmúbọ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá o. Jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere. Ó yá, ó yá, ó yá, ó yá lórí iṣẹ́ rẹ. Jìnnà rere lórúkọ Jésù. Jìnnà rere.
Sẹ́ lórí ọmọ, jìnnà rere. Ó dìdà kó jìnnà sórí iṣẹ́ rẹ, mo wí sẹ́, jìnnà rere. Ai, ogun àṣetì jìnnà sáyé wa. Ai, gbogbo àìsàn ó yá jìnnà sáyé wa, jìnnà rere lórúkọ Jésù, jìnnà rere. Ogun àṣetì ó yá kó jáde láyé rẹ, jìnnà rere. Ó yá kó jìnnà sẹ́, jìnnà rere. Ai, màkó brakabali àbá ó sì kàtàyàbá, jìnnà rere. Ó yá kó jìnnà lórí ọmọ rẹ, jìnnà rere. Andali àtìrà bàkáyàbá, ó yá, ó yá, jìnnà rere. Lórílẹ̀‐èdè ìwà àmúbọ̀ jìnnà sí wa, jìnnà rere. Lórí iṣẹ́ lórúkọ Jésù, jìnnà rere. Àmbàtọ́lì abaka pàkàpàkàpàkàpà, jìnnà rere. Àrọ́mọbí alàlàbàkúrà kàpáyàkàbà, jìnnà rere. Àráyọ̀ ní àdàrí àwùsẹ̀dẹ̀bọ̀, jìnnà rere. Ó dìdà kó jìnnà sí orí ìdílé rẹ̀, jìnnà rere. Ó yá, ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù, jìnnà rere. Mo ní kó fẹnu ara rẹ kó jìnnà sáyé rẹ. Máa ń dọ̀rọ̀ wá. Ó ní kìkì etí rẹ ló fi gbọ́, kò ní súnmọ́ ọ̀dọ̀ rẹ sẹ́. Jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere. Ó yá, jìnnà rere, ó yá, jìnnà rere. Mi gbọ́, jìnnà rere. Ó yá, jìnnà rere. Ikú àìtọ́jọ́ jìnnà, àìsàn sẹ́, jìnnà rere. Ó yá, jìnnà rere lórúkọ Jésù, jìnnà rere. Mi gbọ́, jìnnà rere. Sọ bẹ́ẹ̀, jìnnà rere. Ó di dandan kó palẹ̀ jìnnà rere. Ó jìnnà sẹ́, jìnnà. Àná sí àṣàṣì, jìnnà rere. Ó yá, jìnnà rere. Mi gbọ́sẹ̀, jìnnà rere. Ó yá, jìnnà rere lórúkọ Jésù, jìnnà rere. Ó yá kó jáde, jìnnà rere. Kó jìnnà sáyé rẹ, jìnnà. Kó jìnnà síṣẹ́ rẹ, jìnnà rere. Kó jìnnà sọ́mọ rẹ, jìnnà rere. Ó yá, ó yá, jìnnà rere lórúkọ Jésù, jìnnà rere lórúkọ Jésù, jìnnà rere. Ó yá, ó yá, jìnnà rere. Andalaba, jìnnà rere. Rẹ́pàkàbà, jìnnà rere. Ó yá kó jìnnà, jìnnà. Ó kó palẹ̀ mọ́sẹ́. Gbogbo májẹ̀mú yẹ kó bàjẹ́. Jìnnà rere. Andelebo, jìnnà rere. Andalakata, jìnnà rere. Ó yá, ó yá, jìnnà rere. Ọmọ náà rakata kata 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 ayakata. Ó yá, ó yá, jìnnà rere. Màwọ́n bàkàbà, jìnnà rere. Ó dínà kó fàyè rẹ lẹ̀, jìnnà rere. Ó yá, jìnnà rere. Ó yá, ó yá, jìnnà rere lórúkọ Jésù, jìnnà rere. Ó yá, ó yá, jìnnà rere. Ó dàda sẹ́, jìnnà rere. Ó yá, ó yá, jìnnà rere. Àmì gbọ́, jìnnà rere. Àgbàkàtà, jìnnà rere. Sọ bẹ́ẹ̀ fọlọ́run, jìnnà rere. Ó dẹ́kọ́ jìnnà sáyé, jìnnà rere. Lórí iṣẹ́ rẹ, jìnnà rere. Lórí ọmọ rẹ, jìnnà rere. Lórí ọ̀nà rẹ gbogbo, jìnnà rere. Ogun àṣetì, jìnnà rere. Ogun àmúbọ̀, jìnnà rere lórúkọ Jésù, jìnnà rere. Ó yá, ó yá, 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 jìnnà rere lórúkọ Jésù. Gbogbo ohun tó ṣe tiẹ̀ táyé gbé kò ọ́, ohun táyé gbélé ọ lọ́wọ́, lórúkọ Jésù lónìí, kọ́lọ́run kó bàjẹ́. Ìwọ àṣetì, ìwọ àmúbọ́ ní gbogbo ọ̀nà èyí tí ò jẹ́ kí ayé àwọn èèyàn kó lọ́nà àbáyọ, lórúkọ Jésù, ẹ palẹ̀ mọ́. Ó yẹ pòórá lónìí. Wàá gbá tí ń ṣiṣẹ́kíṣẹ́ lórí ayé àwọn èèyàn yìí, agbá tí ń ṣiṣẹ́ ìdààmú, agbá tí ń ṣiṣẹ́ ìdádúró, agbá tí ò jẹ́ kí ọkàn àwọn èèyàn balẹ̀, mo pàṣẹ ní orúkọ Jésù tí Násárẹ́tì, ìwọ agbára yìí, ó yá, lórúkọ Jésù, kó wọlẹ̀. Ríkàtàlíà bàbá kápáyàbá. Ẹni tó pé ó ní ẹran òun ní ọ, òun ó gùn ọ bóun ṣe wù ú, lórúkọ Jésù, lọ́wọ́ agbára yẹn, Agbára tí ń gun ayé rẹ búrí, tó ń gun ayé rẹ bó ṣe wù ú, èyí tó sọ ọ́ di ẹṣin tó ń gùn ọ́, ní orúkọ Jésù, agbára náà kó bàjẹ́. Ayakatali abakota yaba. Ohunkóhun tí ń ṣiṣẹ́ lórí ayé rẹ sẹ́, èyí tí ò jẹ́ kó orí tiẹ̀, èyí tí ò jẹ́ kó mọ ibi tó gbé gbà lónìí, orúkọ Jésù, ohun náà kó bàjẹ́. Gbogbo agbára tí ń ṣiṣẹ́ lòdì, gbogbo agbára ṣètì, gbogbo agbára àmúbá kálí pàórí sáyà tí ò jẹ́ kí ayé àwọn yẹn kó gbá rẹ̀, ìwọ agbára yìí kó wọlẹ̀, mo ní kó jìnnà sí ayé. Ìwọ àṣetì jìnnà. Ẹnikẹ́ni kàlùkà pàórí sídà èyí tá a dérí ayé rẹ̀ mọ́lẹ̀, rápẹ̀ lókàlẹ̀ pàórí sídà yìí, mo pa ní àṣẹ ọba tó nílé lọ́wọ́, mo ní kó mórí ayé rẹ̀ kù ọ́. Ibi tá a dérí ayé rẹ̀ mọ́ sí, ibi tá a gbé sí, Olódùmarè kó gbé jáde. Mo ní kó rí gbà, ó yá gbà á ní orúkọ Jésù. Ire ayé rẹ̀ gbà á, mo ní kó rí mú, ó yá gbà á. Ire ayé rẹ̀ gbà á ní orúkọ Jésù. Mo ní kó dé ọwọ́ rẹ̀, ire ayé rẹ̀ gbà á. Agbá tí ń ṣiṣẹ́ lòdì yẹn, agbá náà kó bàjẹ́. Agbá tí ò fẹ́ kọ́kàn balẹ̀, agbá tí ò fẹ́ kó rí rẹ̀, agbá tí ò fẹ́ kó rí mú, ìwà gbà yìí níwájú àwọn èèyàn yìí kó bàjẹ́. Torí kó gbójú sókè síwájú Olúwa lónìí, àánú kó dájú fún ọ. Torí kó tọ̀ Ọlọ́run wá ní orúkọ Jésù, mo ní kó rí tiẹ̀ ṣe. Torí kó gbẹ́kẹ̀lé fún ìyanu rẹ, ọ̀nà àbáyọ rẹ kó ṣí sílẹ̀ láàárọ̀ ìkọlọ́run kó dẹ lóhùn, k'Olúwa kó gbóhùn ẹkún rẹ ní orúkọ Jésù. Mo ní k'Olúwa kó dìde, àwọn ọ̀tá rẹ kan fọ́nká ní orúkọ Jésù. Mo ní k'Olúwa kó dìde, àwọn ọ̀tá rẹ kó ṣubú. Mo ní k'Olúwa kó dìde, mo ní kó rí àánú gbà. Mo ní kó dìde, kí ayé rẹ kó ní àṣeyọrí. Mo pàṣẹ lónìí ní orúkọ Jésù, ó ti bèrè kó rí gbà, àánú kó dájú fún ọ, àánú kó wárí fún ọ, ọwọ́ agbára kó kàn ọ́. Rìkàtàyàwá, ò ní mutì, ò ní wàtì, ilẹ̀kùn ṣí, ọ̀nà ńlá ó ṣeé ṣe fún ọ. Làálàá rẹ lásán ní orúkọ Jésù kò ní já sàṣà. Ayé ò ní yọ̀ ọ́, ayé ò ní kágàn rẹ, Ọlọ́run ò ní fún ọ̀tá rẹ lọ́rọ̀ lórí ayé rẹ, wọ́n ní sọ. Màúlà pẹ́ẹ́rì tẹ́kẹ̀tẹ̀lẹ̀ ha bẹ orí tẹ́kẹ̀tẹ̀ yẹlẹ̀ màúrà kapalu sìkìdẹ́ bàúrà kapẹ́lì kẹpẹ́rù tẹ̀lé. Àwọn tó ń dúró nípa àwọn wo bó ṣe gbà ní orúkọ Jésù, ilẹ̀kùn ńlá kó ṣí fún ọ. Àwọn tó ń dúró nípa àwọn ní bó ṣe mú ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó mú lé ọ lọ́wọ́. Ìyanu rẹ bẹ̀rẹ̀. O makula power cider, ògo rẹ dé, ìyanu rẹ bẹ̀rẹ̀. Orí tí ẹ ṣe wá, orí tí ẹ mú lọ́nú ìgbàlà Ọlọ́run, lọ́nú ayọ̀ Ọlọ́run, yóò dára fún ọ. Ó ń ṣe rere, àtàtàtà ti kọ́ pẹ́, yóò dára fún ọ. Ó ń ṣe rere, ìyanu rẹ yóò fara. Rapatoli kẹmbẹ̀rọ̀tẹ̀yà bẹ̀rọ̀tọ̀tọ̀lì kẹtẹlẹ̀bọ̀, ìyanu rẹ yóò fara lọ́nú agbára Jésù. Ó ti ṣe é ṣe fún ọ, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ní kíákíá, bèrè ohun tó fẹ́ lọ́wọ́ Jésù. Mẹ́kọ̀ọ́ bèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mẹ́kọ̀ọ́ bèrè ohun tó fẹ́ kíákíá lọ́wọ́ Ọlọ́run. Sọ fún Ọlọ́run, Ọlọ́run tí mo fẹ́ rèé, ohun tí mo gbà ládùúgbà láàárọ̀ yìí rèé. Ẹ̀yin ogun ọ̀run, ẹ múlé mi lọ́wọ́, ẹ jẹ́ ó ṣeé ṣe fún mi. Ẹ jẹ́ kí n lẹ́nu ọpẹ́ lórí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ kí n lẹ́nu ìyìn, máa fi gbogbo ògo fún ọ. Wọ́n yìn ọ́ o, Ọlọ́run mi o. Gbèrò ohun tó fẹ́ sẹ́. Wọ́n yìn ọ́ o, Ẹlẹ́dàá mi o. Adáni má sì règùn, ó yìn ọ́ o bàbá. Gbèrò ohun tó fẹ́. Wọ́n yìn ọ́ o, Ọlọ́run mi o. Wọ́n yìn ọ́ o, Ẹlẹ́dàá mi o bàbá. Adáni má sì règùn, ó yìn ọ́ o. Adáni má sì règùn, ó yìn ọ́ o. Wọ́n yìn ọ́ o, Ẹlẹ́dàá mi o Ẹnu rẹ kó kún fún ìyìn. Ògo Ọlọ́run kó farahàn lórí ayé rẹ. Bó ṣe ń jáde lọ́rọ̀ láàárọ̀ yìí, kó jáde sọ́wọ́ rere. Ọ̀sẹ̀ yìí kó bá rere pàdé. Kí ògo Ọlọ́run kó farahàn lórí ayé rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ó ti rí bẹ́ẹ̀ o. Jésù Kristi Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Ẹ ká fi sọ́kàn pé àdúrà ń tẹ̀síwájú ní lédè òyìnbó ní láago 6. And also when you were in the UK, if you're in UK or I think Scotland also, and also Ireland and also France. I'm working on France also. So if you're in this area, whatever area that you are, that you may be, just let me know as I'm coming in August to Europe area. So I was thinking to come to those area. If you say that or you are available, láti gbàdúrà, and available láti gbàdúrà is okay by God's grace. So we're having a meeting. So we're trying to put those things together quickly. So if you have anything that you think that will help, now I'm not talking about money now. I'm talking about that your place is available for the work of God to come together to pray at your place. I'm not saying individual house now. I'm not saying that. If that what is open, that you can bring people, hallelujah. If that what, so that's okay. So just let me know quickly so I can put it in plan. So I can put it in plan as I'm coming towards that time. So if you're in our country, in any place in Europe now, by God's grace, just let me know, please. The number is 240-593-2570. 240-593-2570. So let us do it quickly. And those that already, please communicate with our brother there. Hallelujah. And Jehovah God will bless you. Just let me know so we can put things together quickly. That's the reason. So we have a month now, so we can put the flyer out there, and also you can get yourself prepared and have your day off. Not, oh, maybe no, mo ní mọ̀ pé bí mo fẹ́ lọ faṣẹ́ ni, ẹnu iṣẹ́ ni mo wà báyìí. No, so you know that má fà á, hallelujah. So you prepare yourself for the work of God, hallelujah, and also for you to receive the blessing, hallelujah. The Lord will bless you. Ìyanu á ṣẹlẹ̀, Ọlọ́run á fún ẹ lẹ́nu ọpẹ́, yóò sì fún ẹ lẹ́nu. Mo nígbàgbọ́ pé Ọlọ́run yóò bá ọ pàdé, nítorí òun ló níṣẹ́, òun ló fẹ́ ṣe. I know that Ọlọ́run yóò bá ẹ pàdé tó bá ti ṣọ́kàn ẹ payá. So let us do it quickly. I want to hear from you. Those in, I think someone have that sister in Scotland or something like that. So if you are hearing me, just let me know. And anyone, just France, we are working on that. Ireland, we are working on that. Also in London. And so just let us know, and you can put everything together quickly. I pray that Lord Jehovah God will bless you. Ìyanu á ṣẹlẹ̀ nínú ayé rẹ, ògo rẹ ó sì farahàn, bẹ́ẹ̀ ni ó sì rí. Oore ọ̀fẹ́ Jésù Kristi wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, àdúrà rẹ ti gbà, ó ti rí. Ó yá mi ẹsìn mọ́ kó di agbára, kó di ẹ̀jẹ̀ Jésù. Tó bá ti mú, kó mú ìwòsàn wá, kí ògo kó jẹ́ ti Jésù, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. And there's no charges of me coming. So, oh, is there any charges? No, no, no. There's no charge. I'm not charging people that I'm coming to that place. No, there's no charges for that. Hallelujah. Ọ̀fẹ́ ní ìgbàlà. Hallelujah. God bless you. God bless you. Hallelujah. Àdúrà rẹ ti gbà o. Hallelujah méje. Hallelujah. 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 Ògo ni forúkọ Olúwa. Àdúrà rẹ ti gbà, ó ṣe rere o. Bye bye.
Ibi gbogbo náà ti mí rí. Ọ̀tọ̀ ló fàràdá oòrùn sáyé. Ó ṣòjò, ó tún ṣọ̀dá ẹ̀ mọ́. Ó ṣèkan bí ọyẹ́, ó tún ṣòtútù. Ẹranko igbó wọn lọ súwà. Ewéko ewébẹ̀ igi, ìyẹn ò ṣe é ṣàwárí tán. Ẹni tí ò ríṣẹ́ kò rí nǹkan. Ẹni tí ò ríṣẹ́ kò rí nǹkan. Ẹni tí ò ríṣẹ́ kò rí nǹkan. Dà kò ríra ẹ̀ pa bẹ́ẹ̀ ni. Ẹni tí ò ríṣẹ́ kò rí nǹkan kan o. Ẹni tí ò ríṣẹ́ kò rí nǹkan kan.
Ṣe mí dàbí òun, ó pín mi ní ìpín tí kò jọ tẹ́nì kejì. Mi ò lálẹ́ wù, èmi ní àmì aṣẹ̀dá látọ̀run. Adágbẹ̀yìn ni mí, ó wá fi mí jọba ohun gbogbo tó ti kọ́dá. Ó dá mi, ó sún mi níre, èmi ní bẹ́ẹ̀ ni àṣẹ Olódùmarè ni. Àmì lòun, èmi làmì, àyànmọ́ ògo ogún mi ni. Ẹ̀dá ẹ̀mí ló fi ṣèránṣẹ́ mi, àkọ́rí ìran mi ojú ògo rẹ̀ ni. Mo ní ìmí iye ẹ̀ nínú,